إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتد، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أمرنا بإخلاص التوحيد له، وأوجب علينا طاعته وعبادته، وحذرنا من الإشراك به والوقوع في معصيته. أشهد أن محمدا عبده ورسوله المصطفى وحبيبه وخليله المجتبى، أرسله بالحق بين يدي الساعة بشيرا ونذيرا، وداء إلى الدين الحق عقيدة وشرعية، عبادة وأخلاقا ومنهج الحياة. دها عليه الصلاة والسلام للتثبيت العقيدة 13 عاما في مكة، وواصل ذلك في المدينة. وما ذلك أيها المسلمون إلا لأن العقيدة هي قاعدة والأساس والأصل للدين الإسلام. فصلى الله عليه وعلى آله وأصحابه ومن دها بدعوته وتمسك بسنته إلى يوم الدين وسلم تسليما كثيرا. إن التوحيد أوجب الواجبات على العبد، وما من رسول إلا ودها قومه إلى توحيد الإخلاص، فلا يجوز إسرافا أي نوع من الأنواع العبادة لغير الله. وقد دل على ذلك كثيرا من الأدلة في الكتاب والسنة. أما بعد، أيها المسلمون في هذه البلاد عظوم شهر مبارك. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tó ṣe wípé gbogbo ọpẹ́ yóò máa padà sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba, nítorí pé Ọlọ́run Ọba àlékè ọlá tí ń fẹ́ lọ́dọ̀ wa òun náà ni pé kí a máa dúpẹ́ fún òun Ọlọ́run Ọba. Bákan náà, a tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba àforíjìn àti ìrònúpìwàdà. Bákan náà, a sì tún wá ìṣọ́ Ọlọ́run Ọba lórí ìwà búburú tí ń bẹ ní ọwọ́ ara wa àti ìwà búburú tí ń bẹ ní ọkàn ara títí wa náà. Bákan náà, àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá ó fi ọ̀nà mọ̀ wá, nítorí pé gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run Ọba àlékiọlá tó bá fi ọ̀nà mọ̀, kò sí ẹnikẹ́ni tó lè ṣì lọ́nà. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tó ti wà lórí ànù, kò sí ẹnikẹ́ni tó lè jẹ́ alágbàkàyà fún, tí ó wá jẹ́ olùrànlọ́wọ́ fún láti fi sí ojú ọ̀nà, àfi Ọlọ́run Ọba àlékè ọlá nìkan ṣoṣo. A jẹ́rìí ìpé kò sí ọba mìíràn tó yẹ ká jọ́sìn fún ní tòótọ́ àti ní pàápàá àfi Ọlọ́run Ọba kan ṣoṣo, láì bá Ọlọ́run Ọba àlékè ọlá wá orogún àbí ká bá wá ọba kan. Ọba tí ó pa wá láṣẹ láti mọ Ọlọ́run Ọba àlékè ọlá ní ààso, kí a sì sin Ọlọ́run Ọba àlékè ọlá ní òun nìkan ṣoṣo, tí a ó sì pé ní òun nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ náà sì ni a wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba àlékè ọlá ní òun nìkan ṣoṣo. Ọlọ́run Ọba àlékè ọlá ó pa wá láṣẹ ìpé tó jẹ́ ọ̀ranyàn lórí wa, òun náà ni àtọ́à, ká jẹ́ ẹni tí ó máa tẹ̀lé Àṣẹ àti òfin àti ìlànà Ọlọ́run Ọba àti Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà sì ni kí a wà nínú àwọn tó ṣe pé wọ́n máa jọ́sìn fún Ọlọ́run Ọba àlékè ọlá ní òun nìkan ṣoṣo láì bá Ọlọ́run Ọba àlékè ọlá wá orogún. Ọlọ́run Ọba àlékè ọlá ó fà wá létí lórí pé kí a jìnà sí ìbá Ọlọ́run Ọba àlékè ọlá wá orogún àti gbogbo ohun tí yóò máa mú wa súnmọ́ ìbá Ọlọ́run Ọba àlékè ọlá orogún, débi pé a ó fi máa tako àṣẹ àti ìlànà Ọlọ́run Ọba àlékè ọlá. A jẹ́rìí pé Annabi Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run Ọba ní í ṣe, bákan náà òjíṣẹ́ Ọlọ́run Ọba ní í ṣe, ẹni tí Ọlọ́run Ọba àlékè ọlá tó ṣe àṣà tó sàákẹ́ nínú gbogbo ẹ̀dá tí ó dá pátápátá. Ọba tí ó ṣe eléyìí fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà ó tún ṣe ní olólùfẹ́ rẹ̀. Lẹ́yìn wá àgbà náà ó tún ṣe ní ààyò rẹ̀. Lẹ́yìn wá àgbà náà ó tún ṣe ní ẹni tí a sàlẹ́sà. Ọlọ́run Ọba àlékè ọlá ó wá fi eléyìí lẹ̀ lásán lórí ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó wá gbé iṣẹ́ rán, iṣẹ́ tó gbé rán òun náà ní bil haqq, iṣẹ́ òdodo, ní èyí tó ṣe wípé bashiran wa nadhira, kó máa jẹ́ ìró ìdùnnú fún ẹnikẹ́ni tó bá tẹ̀lé Ọlọ́run Ọba tó sì tún tẹ̀lé Annabi Muhammad sallallahu alaihi wasallam. Kí ni ìró ìdùnnú náà? Òun náà ni aljanna. Wa nadhiran, kó tún máa jẹ́ ìfàlétí fún ẹnikẹ́ni tí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́run Ọba àlékẹ́ ọlá fún, tí wọ́n sì sọ̀rọ̀ Annabi Muhammad sallallahu alaihi wasallam fún, tí ó ṣe ìgbẹ́rùgbẹ́rí sí Ọlọ́run Ọba àti Annabi Muhammad sallallahu alaihi wasallam, ó máa mọ̀ pé ìpadà sí rẹ̀ òun náà nínú iná jahannama, kí Ọlọ́run Ọba kó ṣọ́ wa níbi iná yìí. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá kò fi Annabi Muhammad sallallahu alaihi wasallam kalẹ̀ báyìí lásán bẹ́ẹ̀. Wadaha ila ad-din al-haq, bẹ́ẹ̀ náà ni ó ní kó pèpè sí ojú ọ̀nà tí ó jẹ́ ọ̀nà òdodo, tí a ó sin Ọlọ́run Ọba pẹ̀lú ààso láì bá Ọlọ́run Ọba àlékè ọlá wá orogún, wa ṣẹ̀ríà, bẹ́ẹ̀ náà sì ni pẹ̀lú àwọn òfin tí Ọlọ́run Ọba àlékè ọlá tó fi rán Annabi Muhammad sallallahu alaihi wasallam. Annabi Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ olùjọ́sìn fún Ọlọ́run Ọba àlékè ọlá ní òun nìkan ṣoṣo láì bá Ọlọ́run Ọba àlékè ọlá wá orogún. Èyí ni tí a yẹ kí a máa ṣe àkọ́ṣe láti ara Annabi Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà, wa ikhlaqan, àti àwọn ìwà Annabi Muhammad sallallahu alaihi wasallam, àwọn àṣesí rẹ̀. Ní ìjọ kan wọ́n bi ìyá ńlá wa Aisha radiyallahu anha léèrè pé ma akhlaqu Rasulullahi sallallahu alaihi wasallam, kí ni ìwà àti àwọn ìṣesí Annabi Muhammad sallallahu alaihi wasallam? Ó ní akhlaquhu al-Qur'an, ìwà àti ìṣesí Annabi Muhammad sallallahu alaihi wasallam òun náà ni al-Qur'an. Kí àwa náà kí a tẹ̀lé Annabi Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn ìwà yìí. Wa manhajil aya, àti ètò ìgbé ìgbésí ayé. Gbogbo eléyìí ohun tí Ọlọ́run Ọba àlékè ọlá tó fi jíǹkí Annabi Muhammad sallallahu alaihi wasallam ní àwọn wọ̀nyí. Àwọn tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Annabi Muhammad sallallahu alaihi wasallam, ní èyí tó ṣe wípé ó ṣe ìfilọ́lẹ̀ tawhid, ìmọ̀ Ọlọ́run Ọba Ní àṣọ ní òun nìkan sọ ní ìlú abínibí rẹ̀ tí ń ṣe Mẹ́kà fún ọdún 13, tó ṣe wípé ohun tí ń pe àwọn Quraysh òun náà ni pé kí wọ́n fi ẹbọ sílẹ̀. Àwọn tí wọ́n ń pè tó yàtọ̀ sí Ọlọ́run Ọba àlékè ọlá, wọ́n fi sílẹ̀, wọ́n máa pe Ọlọ́run Ọba àlékè ọlá lóhun nìkan ṣoṣo, ká máa wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ náà ni kí wọ́n máa béèrè lọ́dọ̀ Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo. Ó ṣe eléyìí fún good 13 years ní Makka, ní ìlú abínibí rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó tẹ̀síwájú pẹ̀lú ìfilọ́lẹ̀ tawhid, ìmọ̀ Ọlọ́run Ọba ní ọ̀kan, ní ìlú Medina, tó sì lò ọdún 10 níbẹ̀, tó ṣe wípé ohun tí ó yẹ ká kọ́ sí lára Nabi Muhammad sallallahu alaihi wasallam òun náà ni pé kí á mọ Ọlọ́run Ọba àlékè ọlá ní Ọyọ kan ṣoṣo. Ẹ̀yin ọmọ ẹ̀yà mi mùsùlùmí, dájúdájú ohun tí a ń pè ní àkídà òun náà ni al-qaida, òun náà ni rules and regulation, òfin àti ìlànà. A ò kàn ní máa pera wa ní mùsùlùmí tó gba Ọlọ́run Ọba gbọ́, tó gba Nabi Muhammad sallallahu alaihi wasallam gbọ́, débi pé kalima la ilaha illallah wa yóò wà ní nǹkan kan tí ó tó pẹ́ mọ́ kalima la ilaha illallah, tó ṣe wípé gbólóhùn wa ashhadu anna Muhammadan Rasulullah yóò tún ní nǹkan kan míì àbí ẹlòmíì táàtún máa fi wé Annabi Muhammad sallallahu alaihi wasallam, wípé tí a bá lọ́dọ̀ rẹ̀ yàtọ̀ sí tí a bá lọ́dọ̀ Annabi Muhammad sallallahu alaihi wasallam. A máa da gbogbo ẹ̀ papọ̀. Àfi ká ṣe ikhlasul ibada, àfi kí a ṣe àfọ̀mọ́ ìbádà wa pẹ̀lú Ọlọ́run Ọba àlékè ọlá ní òun nìkan ṣoṣo, láì bá Ọlọ́run Ọba àlékè ọlá wá orogún, tàbí kí a bá Ọlọ́run Ọba àlékè ọlá wá ọba kan. Annabi Muhammad sallallahu alaihi wasallam òun náà ni olùdásílẹ̀ ẹ̀sìn tí ó pawápọ̀ ní ọjọ́ ìpapọ̀ yìí tí ń ṣe jímà. Òun náà ni ẹni tó sọ wípé Ọlọ́run Ọba àlékè ọlá lò kí ó máa jẹ́ ìmọ̀nà fún gbogbo àgbáńlá ayé, kó máa jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo àgbáńlá ayé. Kí Ọlọ́run Ọba kí ó jẹ́ kí ìmọ̀nà rẹ̀ àti ìmọ́lẹ̀ rẹ̀ kí ó lápa nínú ìgbésí ayé wa, insha Allah. Àwọn ń tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Annabi Muhammad sallallahu alaihi wasallam bákanáà, àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba rẹ̀ àti àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà Ọlọ́run Ọba àti Annabi Muhammad sallallahu alaihi wasallam, àti àwọn tí wọ́n bá di súnnà Ọlọ́run Ọba tí ń ṣe Al-Qur'an àti súnnà àti Annabi Muhammad sallallahu alaihi wasallam, tí ń ṣe àwọn ahadisi rẹ̀ tó dì mú sísìn, tí ó fi ìmọ̀tara ẹni nìkan àti ìwà ta ní ó bi mí léèrè lo àwọn àdísì náà, nítorí pé Ọlọ́run Ọba àlékè ọlá ó ṣe wá ní Muslim, ó ti ṣe àwọn oore ńláńlá fún wa tó ṣe pé akànjínà lábára wa nípa wà nínú Islam. Àwọn kan wà tó ṣe pé láti ọ̀sán, àárọ̀, alẹ́, ní gbogbo ìgbà ọkàn wọn ń bẹ pẹ̀lú Islam, ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run Ọba àlékè ọlá tí ò tí sà wọ́n papọ̀ mọ́ àwọn tí Ọlọ́run Ọba àlékè ọlá fi mọ̀nà, a ó rí pé irú wọn, wọ́n ó máa jẹ́ lẹ́nu pé mo like Islam, I love Islam, but the people practicing Islam, they are my problem. Akhlaq Annabi Muhammad sallallahu alaihi wasallam òun ló yẹ kí àwa tí a ń practice Islam kí a ní débi pé àwọn tí wọ́n fẹ́ gba Islam látàrí títí wa, wọ́n ní free and fair clear mind láti gba Islam yìí ní ọwọ́ wa. Àwa láṣoríire nígbàtí ẹnìkan bá torí títí wa tó bá gba Islam. Àwọn in tí ó yẹ kí á dìmú, àwọn ni wọ̀n wọ̀nyí. Ọlọ́run Ọba alékẹ́ ọlá ó wá sí ìmọ̀ Ọlọ́run Ọba ní ọ̀ranyàn fún wa. Ìmọ̀ Ọlọ́run Ọba ṣoṣo ó ṣe ní ọ̀ranyàn fún wa, gbogbo àwọn ẹrú Ọlọ́run Ọba, nítorí pé Ọlọ́run Ọba alékẹ́ ọlá kò ní rán òjíṣẹ́ kankan sí àwọn èèyàn rẹ̀ àyàfi kó ṣe pé òjíṣẹ́ náà tí ó máa pèpè lé lórí òun náà ni pé ẹ̀sìn Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo, ẹ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo, ẹ béèrè gbogbo tí ẹ ń fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo. Ọlọ́run Ọba alékẹ́ ọlá ó ṣe àwọn òfin àti ìlànà yìí kalẹ̀ ẹlẹ̀ fún Annabi Muhammad sallallahu alaihi wasallam, kí àwa náà kí a bá fi tẹ̀lé òfin àti ìlànà Annabi Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo orí ìjọsìn tí a bá máa jọ́sìn, tí ó bá ti fi máa yàtọ̀ sí bí Annabi Muhammad sallallahu alaihi wasallam bí wọ́n ṣe mú ìjọsìn náà wá fún wa, ẹ jẹ́ kí a pàtì, nítorí pé gbogbo tí a bá ti ṣe tó bá ti yẹ̀ kúrò níbi a máa jọ́sìn fọ́lọ́run, a tún máa pè nǹkan míì, ìranù ni a ń ṣe. Àyàfi ká pe Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo, àyàfi ká jọ́sìn fún Ọlọ́run Ọba ní òun nìkan ṣoṣo. Àwọn ẹ̀rí tó pọ̀ tó ń fi èdè eléyìí múlẹ̀ nínú Al-Qur'an àti súnnà ti Annabi Muhammad sallallahu alaihi wasallam wọ́n pọ̀ gidi nínú Al-Qur'an, bẹ́ẹ̀ náà ni wọ́n sì pọ̀ nínú àwọn àhadísí Annabi Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọmọ ẹ̀yà mi mùsùlùmí, à ń para wa láṣẹ láti bẹ̀rù Ọlọ́run Ọba, ọba tí ó tóbi jùlọ, ọba tí ó ṣe pé àwọn oore tó ṣe fún wa a ò ní lè kà á tán, ọba tó ṣe pé pàápàá jùlọ oore tó ṣe fún wa lórí Islam, oore ńlá ni tó ju gbogbo oore lọ, nítorí pé ẹni tí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá bá ṣe ní mùsùlùmí tó sì gbọ́ àgbọ́yé Islam, yàtọ̀ sí à ń jẹ́ ọkọ̀ mùsùlùmí, yàtọ̀ sí à ń múra bí mùsùlùmí, yàtọ̀ sí ìṣesí wa bí mùsùlùmí, ṣùgbọ́n ọkàn wa kèfèrí ní bẹ́m̀bẹ̀. Eléyìí pọ̀ ní àwùjọ wa ní òní. Àwa ń pera wa ní àkíyèsí ká bẹ̀rù Ọlọ́run Ọba pẹ̀lú àwọn oore tí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá tó ti ṣe fún wa yìí, pàápàá jùlọ ìmọ̀ tí Ọlọ́run Ọba àlékẹ́ ọlá tó ṣe fún wa, tó ṣe wípé à ń lè mọ ìyàtọ̀ láàrin tó tọ́ àti tí ò tọ́. Ẹni tí ó bá bára rẹ̀ nínú ìṣesí, faqad utiya khayran kathira, dájúdájú Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ti fún irú ẹni bẹ́ẹ̀ ní oore tí ó pọ̀ tí ò ní tí ò sí kà. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ń pa wá láṣẹ láti sin Ọlọ́run Ọba àlékẹ́ ọlá nìkan ní òun nìkan ṣoṣo, pẹ̀lú iṣẹ́, pẹ̀lú tí ó máa jáde ní ahọ́n wa, kí ó máa ṣe déédéé tí ń bẹ nínú ọkàn wa lórí ẹ̀sìn Islam. Ọlọ́run Ọba àlékẹ́ ọlá ó ń fi ànábì Muhammad sallallahu alaihi wasallam jẹ́ olùkìlọ̀ fún gbogbo wa látàrí pé ma'rifatu tawhidullahi azza wa jalla, ká máa rírí kí a sin Ọlọ́run Ọba àlékẹ́ ọlá nìkan lóhun nìkan ṣoṣo.
Kìí ṣe pé ká mọ̀ láhán, ká wá mọ̀ nínú làákàyè wa, ká lè ṣàlàyé rẹ̀ fẹ́lòmíì, ṣùgbọ́n níbi iṣẹ́ àìṣe. Eléyìí pọ̀ ní àwùjọ wa lónìí. A máa pàṣẹ láti máa ṣe dáadáa, ṣùgbọ́n àwọn ò ní ṣe dáadáa. Ọlọ́run ọba alékeọlá ó sì ti ṣe àpèjúwe irú àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ nínú Suratul Baqara. Àwọn náà ni àwọn Yahud. Wọ́n máa pàṣẹ fún yín pé láti ṣe dáadáa, ṣùgbọ́n àwọn ó gbàgbé dáadáa tí Ọlọ́run ọba àlékeọlá tó ṣe ní ọ̀ranyàn fún wọn láti máa ṣe. Kí Ọlọ́run ọba kí ó má ṣe wá ní àwọn Yahud. Kí á lọ mọ̀ wípé dájúdájú ìmọ̀ Ọlọ́run ọba ní àhàsó ó jẹ́ ọ̀ranyàn lórí mùsùlùmí àti mùsùlùmá láti sin Ọlọ́run ọba àlékè ọlá lóhun nìkan ṣoṣo, kí a sì mọ àmọ̀dájú níbi ìjọsìn náà wípé gbogbo ìgbà tí a bá ti ń kírun, tí a bá ti sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in, ká máa tún mọ̀ tí a ń sọ. Púpọ̀ nínú wa a ò mọ̀ ìtumọ̀ ááyà yìí. Tí a bá sì mọ̀, púpọ̀ nínú wa ìlò ìtumọ̀ ááyà yìí. Kí ni tí ááyà náà sọ? Náà ni pé iyyaka na'bud, èrè Ọlọ́run, ìwọ nìkan ṣó ni a ó máa sìn. Wa iyyaka nasta'in, ìwọ Ọlọ́run ọba, ìwọ nìkan ṣoṣo òun náà lè máa wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ní òní, kí a bira wa léèrè, kí n bira mi léèrè, kí gbogbo wa náà ká bira wa léèrè: ǹjẹ́ Ọlọ́run ọba àlékè ọlá nìkan ṣoṣo ni mò ń pè? Ǹjẹ́ Ọlọ́run ọba àlékè ọlá nìkan ṣoṣo ni mò ń wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ rẹ̀? Ǹjẹ́ Ọlọ́run ọba àlékè ọlá nìkan ṣoṣo ni mò ń jọ́sìn fún? Eléyìí pọ̀ ní àwùjọ wa lónìí. Lára rẹ̀ nínú àwùjọ tí a bára wa lónìí, òun náà ni pé à ń tara wa jẹ pẹ̀lú àwọn tí ó ń wọ̀ wá lójú, tí a wá ń gbàgbé Ọlọ́run ọba. A ó máa ṣe ìpèpè rẹ̀ tàbí a ó máa announce ẹ̀ ní pé à ń ṣe ẹ̀sìn, ṣùgbọ́n tí a máa ṣe ń bẹ̀, ẹ̀sìn ni à ń ṣe ń bẹ̀. Kí ló fà tá a fi ń ṣẹ̀sìn ń bẹ̀? Òun náà ni pé a ṣe pẹ̀lú ikhlasu tawhidullahi azza wa jal. A ò ṣe pẹ̀lú ọkàn kan wípé Ọlọ́run ọba àlékè ọlá ló pa wá láṣẹ láti ṣe. Ìta bá lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun náà ní tà ń ṣe. Gbogbo tí à ń ṣe, à ń ṣe gbogbo eléyìí níbi ìfẹ́ ẹnu wa ni, pẹ̀lú àwọn ìwà tí ń bẹ ní ọwọ́ ní òde ìsìn. Bẹ́ẹ̀ náà sì ni àwọn eléyìí ń bẹ nínú àwọn tí ń fa fìtínà, tí ń fa mùsíbà fún wa púpọ̀ jù, nítorí pé shahwat wa ó ti pọ̀ ju ìjọsìn lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn tó rújú tó ṣe pé kò rújú, gẹ́gẹ́ bí Annabi Muhammad sallallahu alaihi wasallam ṣe sọ nínú àwọn àdísì rẹ̀ kan pé innal halal bayyinun wa innal harama bayyinun wa baynahuma umurun mushtabi'atun la ya'lamuhunna kathiran minan nas. Wípé dájúdájú ohun tó jẹ́ halal, ohun tí ó hàn gédégbé ni, bẹ́ẹ̀ náà sì ni tó jẹ́ haramu, ohun tí ó hàn gédégbé ni. Ṣùgbọ́n nínú nǹkan méjì yìí, àwọn àlámọ̀rí tí ó rújú ń bẹ́m̀bẹ̀, Annabi Muhammad sallallahu alaihi wasallam ó sì ti ṣe wá nísinmi lórí gbogbo tí ó bá rújú nínú àdísì kan tí ó kéré ṣùgbọ́n tí ìtumọ̀ rẹ̀ fẹ̀ gan. Annabi Muhammad sallallahu alaihi wasallam ó ní dá ma yuribuka ila ma la yuribuk, fi tí ń sí ọ ní iyè méjì sílẹ̀.
Kó lọ síbi èyí tí ò sí ọ ní iyèméjì. A ó rí pé tí a bá ń jọ́sìn fún Ọlọ́run Ọba, in tí a wá ń ṣe, à ń ṣe iyèméjì lórí rẹ̀. Annabi Muhammad sallallahu alaihi wasallam ó ti la ọ̀nà rọrùn fún wa. Kí ni ọ̀nà rọrùn náà? Gbogbo tí a bá ti ṣe tó bá ti jẹ́ ìbáàdà, àfi kí a ṣe nítorí pé Ọlọ́run Ọba àlékè ọlá pa wá láṣẹ láti ṣe. Àfi kí a fi ilẹ̀ ní dandan nítorí pé Ọlọ́run Ọba àlékè ọlá ó ti pàṣẹ fún wa pé kí a má ṣe é. Ọ̀nà sí nínú tàbí ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun ló pa wá láṣẹ láti ṣe. A wá padà sí inú Al-Qur'an àbí ká padà sínú hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Tí a bá ṣe léyìí, òun ni ọkàn wó lè ní ìsinmi. Òun láfi ṣe láfi fi tí ń ṣe wá ní iyèméjì, á fi ilẹ̀, á wà padà sí in tí ò ṣe wá ní iyèméjì. Kò sí tàbí ṣùgbọ́n, Al-Qur'an la rayba fi, kò sí iyèméjì nípa Al-Qur'an. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ Annabi Muhammad sallallahu alaihi wasallam, kò sí iyèméjì níbẹ̀, àyàfi tí àdísì náà tí ò bá pé lókù, àbí àdísì náà ó ní ẹ̀rọ. Ṣùgbọ́n àdísì tó bá jẹ́ sahih, kò sí tàbí ṣùgbọ́n, lílò rẹ̀ ó ti jẹ́ dandan lórí wa. Ó tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, ó ti di dandan fún wa láti lò ó. Àwọn ìwà búburú yìí tó pọ̀ nínú àwùjọ wa, òun náà ni fífán àìmọ̀kan káàkiri, tó ṣe wípé a ó máa wò ó bí ìgbà pá ń jọ́sìn fún Ọlọ́run Ọba àlékè ọlá. Ṣùgbọ́n àṣàìtàn ó ti fi àwọn tí ó ń rú wa lójú, ó ti fi bò wá lójú, débi pé a tún máa pèpè pé ìntànṣe iṣẹ́ à ní ìjọsìn, ẹni tí ò bá ṣe kò ní rí gbàlà, ẹni tí ò bá ṣe kò ní rọ́nà lọ, ẹni tí ò bá ṣe yóò máa rí mùsíbà ni, yóò máa rí wá ni, yóò máa rẹ́yìn ni. Nígbò tí ṣe pé àfi kí a máa dẹ́rù bara wa látàrí pé à ń ṣe ẹ̀sìn, ẹni tí ó sì mú ẹ̀sìn náà wá fún wa kò fi ìbẹ̀rù sí wa lọ́kàn, bí kò ṣe wípé n tí ń fi sí wa lọ́kàn òun náà ni pé kí a mọ Ọlọ́run Ọba àlékè ọlá ní ọ̀kan ṣoṣo, kí a mọ̀ pé kò sí tí yóò ṣẹlẹ̀ sí wa àyàfi tí Ọlọ́run Ọba àlékè ọlá tó bá ti kọ́, tó ti ṣe ní ìpèsè kalẹ̀ fún wa wípé tí ó ṣẹlẹ̀ sí wa nígbà báyìí, ní àkókò báyìí, ní ìṣesí báyìí. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo tí a bá rí ṣe tí ń dùn wá nú, tá a máa yọ̀ lórí rẹ̀ pé a yege lórí ẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba àlékè ọlá bó ṣe ṣe ní àkọọ́lẹ̀ fún wa nù pé tí ó ṣẹlẹ̀ ní ìgbà báyìí, ní àsìkò báyìí, ní ìṣesí báyìí, ó ní tí Ọlọ́run Ọba àlékè ọlá tó ti ṣe ní ìpèsè kalẹ̀ fún wa. Tí a bá wo eléyìí, yóò máa ṣe déédéé àdísì Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní èyí tó sọ fún Ibn Abbas nípe: ya gulam, ìrẹ́ ọmọdékùnrin, ǹjẹ́ yìí ní fi gbólóhùn méjì mọ́ sọ ìwọ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba àlékè ọlá yóò sì sọ, yóò máa dáàbò rẹ̀ bọ́ sọ ìwọ Ọlọ́run Ọba, ó sì máa bá Ọlọ́run Ọba àlékè ọlá ní wájú rẹ̀ ní gbogbo ìgbà. Kó wá lọ mọ̀ wípé tí gbogbo àwọn èèyàn bá kórí jọ látàrí pé wọ́n fẹ́ ṣe ọ́ ní ṣùtá, látàrí pé wọ́n fẹ́ ṣe ọ́ ní jàǹbá kan, wọn ò ní ṣùtá àbí jàǹbá kankan tí wọ́n lè ṣe ọ́, àyàfi tí Ọlọ́run Ọba àlékè ọlá tó bá ti kọ́ kalẹ̀ ẹlẹ̀ fún ọ pé tí ó ṣẹlẹ̀ sí ọ nígbà báyìí, lásìkò báyìí, níṣesí báyìí. Bákan náà, tí wọ́n bá tún wá lọ pètèpèrò Lórí pé in tí àwọn ń fẹ́ kí ó ṣẹlẹ̀ sí ọ̀hún náà ní oríire kan táwọn ń fẹ́ kí ó tẹ̀ ọ́ lọ́wọ́. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ní wọn ò ní lè ṣe nǹkan kan fún ọ nítorí àyàfi tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó ti ṣe ní àkọsílẹ̀ kalẹ̀ fún ọ pé tí ó ṣẹlẹ̀ sí ọ nígbà báyìí, lákòókò báyìí, níṣesí báyìí, ó nìkan ó ní ìgbà tí ó ní tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tí ó ti ṣe ní ìpèsè kalẹ̀ fún wa. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ń pa wá láṣẹ láti bẹ̀rù wọn Ọlọ́run ọba, láti tẹ̀lé òfin àti ìlànà wọn Ọlọ́run ọba, àti láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ìjúpájúsẹ́lẹ̀ fún Ọlọ́run ọba àlékẹ́ ọlá lóhun nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ náà sì ni Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ń kí wa ń lọ, ó ń fà wá létí níbi ìbá Ọlọ́run ọba àlékẹ́ ọlá wọ́rogún, nítorí pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ń sọ nínú Suratul Nisa wípé inna Allaha la yaghfiru an yushraka bihi, inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha wa man yushrik billahi faqad dhalla dalalan ba'ida. Dájúdájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ti fi stamp tẹ́ wípé òun Ọlọ́run ọba àlékẹ́ ọlá, gbogbo ẹnikẹ́ni tó bá lóun ò ní tẹ̀lé òfin àti ìlànà Nabi Muhammad sallallahu alaihi wasallam lórí tí òun fi rán òjíṣẹ́ ńlá Nabi Muhammad sallallahu alaihi wasallam níbi ìmọ̀ Ọlọ́run ọba ní ọ̀kan, tí ó sọ pé ìfẹ́ inú rẹ̀ ní ó tẹ̀lé, òun ọmọ bá Ọlọ́run ọba àlékẹ́ ọlá wórogún, tó wá ṣe bẹ́ẹ̀ fáá tó fi wá bá bẹ́ẹ̀ kú, Ọlọ́run ọba àlékẹ́ ọlá fi stamp jẹ́ pé òun ò ní ṣàforíjì fún rẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń sẹ̀mí lọ́wọ́ ló bá ronú pìwàdà, ló bá tọrọ àforíjì, ní ò bá bọ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá wórogún, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó nílẹ̀kùn ìtúbá òun gbogbogbà sísí ló wà. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó fi wá lọ́kàn balẹ̀ pé òun ó ṣe àforíjì fún wa gbogbo èyí tá a ti ṣe sẹ́yìn. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní òun ó fi orí rẹ̀ jì wá. Ṣùgbọ́n tí ẹ bá bá bẹ́ẹ̀ kú, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ti fi stamp jẹ́ pé òun ò ní ṣe àforíjì fún ẹni bẹ́ẹ̀. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ẹ̀ṣẹ̀ míì yàtọ̀ sí ìbá Ọlọ́run ọba àlékẹ́ ọlá wọ́rogún, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní òun lè ṣe àforíjì fún ẹni bẹ́ẹ̀ tó bá wu òun Ọlọ́run ọba, torí pé òun Ọlọ́run ọba fa'alun lima yurid òun Ọlọ́run ọba, òun lọ́ba ṣe yí ó wù tí ó ṣe la mujbara wala mukrah. Kò sí ẹni tí yóò jẹ Ọlọ́run ọba nípa pé in tí mò ń fẹ́ yìí ó gbọ́dọ̀ ṣe fún mi. Bẹ́ẹ̀ náà sì ni kò sí ẹni tí ó kọ̀ lórí kádàrà tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tí ó bá pé kí ó ṣẹlẹ̀ onítọ̀hún lórí. Bẹ́ẹ̀ náà sì ni Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ní ẹni tó bá ṣe irú eléyìí, faqad dalla dalalan ba'ida. Dájúdájú irú ẹni bẹ́ẹ̀ ó ti sọnù ní ìsọnù tó ṣe pé ó jìnnà tefétefé àti súnmọ́ ojú ọ̀nà iyè yóò nira, àyàfi ẹni tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó bá fẹ́ pẹ̀lú ìkẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àyà tí ó tẹ̀lé nínú Suratul Nisa bákan náà, òun náà bákan náà náà ni, ṣùgbọ́n ní ìgbẹ̀yìn rẹ̀, faqad iftara isman azima. Dájúdájú ẹni tó bá ṣe irú eléyìí, ó ti dá ẹ̀ṣẹ̀ tí ó tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá tó sì válù irú ẹ̀ṣẹ̀ náà pé stamp ń bẹ lórí rẹ̀ pé òun ní ṣe àforíjì fún ẹni tí ó bá ṣe irú ẹ̀ṣẹ̀ yìí. Kí Ọlọ́run ọba kí ó má ṣe wá ní àwọn tí wọn ò ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, kí Ọlọ́run ọba kó má ṣe wá ní àwọn tí wọn ò ní gbọ́rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Kí Ọlọ́run Ọba kó kàwá kún àwọn tí ìmánì wa yóò kún pérépéré gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba àdékẹ́ọlá bí ṣe ń fẹ́ pẹ̀lú wa. Kí Ọlọ́run Ọba kó ṣe ní ìrọ̀rùn fún wà. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina fastaghfiruhu wa atubu ilayhi yaghfir lakum innahu kana ghaffara.